Us to come to this understanding, people that are fond of criticism. This man's song I do a lot of blessing. Many years ago, when I was in a big challenge like that, things are not working. While passing through the street, I heard a song for the first time in my life. And that was when I heard that song that said, I remember when I was nobody, when the going was somehow tough. I remember when I was nobody, I never thought I would be somebody. And then he continued with that song. I was crying, I have no shoes. I was crying, I have no shoes. Not until I saw someone without leg. Not until I saw someone without leg. I was crying, I have no shoes. Ó ní mo mi sunkún pé mi kò ní bàtà, àfìgbà tí mo wá rẹ́ni kò lẹ́sẹ̀. So he was crying that he doesn't have shoe, but he now saw somebody that don't have leg. So that song called my attention, and I sat down in a particular place listening to the whole album. And then he continued in that song saying, I want you to pay attention, you religious people, you that used to criticize. Because why? How many gospel people have message in their songs? How many? They are very scanty. We have numerous number, but they are very scanty that are drawing music from the realm of the spirit. But look at this man. He said, ẹni bá sọ pé Ọlọ́run ò ṣohun tóun bá ń fẹ́, ẹni kó ní tọ̀hún lọ tẹkọ̀ kórelé ẹjọ́, ara ẹni tán ti sẹ́ńtẹ́ǹsì tán dájọ́ kú fún. Ẹni bá sọ pé Ọlọ́run ò ṣohun tóun bá ń fẹ́, ó ní ẹni kó lọ mọ̀ṣọ́ àrè lọ fojú ló ń jẹ́, ààrẹ ni tó tó àtẹni tó jùlọ o. Tó bá wá rí wọn tán o, á wá dúpẹ́ o, á rí pé tóun ṣì sàn o. Ó ní wá ìdúlókè ọba ẹ̀dẹ́ ni, ọ̀rọ̀ Ọlọ́run ọba ẹ̀dẹ́ ni. Ó ní olówó ń dúpẹ́ o, bí wọ́n bá rí tàlíkà yìí o, wọ́n láwọn ń dúpẹ́ pàṣírí àwọn bòṣẹ́, àwọn jẹun sẹ́nu nígbàkigbà tó ń wọ́n, wọ́n ń wọṣọ sára lásìkò tó ń wọ́n, wọ́n dẹ̀ lẹ́nu ọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ pẹ̀lú àwùjọ. Look at that wisdom. That's for the rich. Thanking God because why? He's wealthy, he can eat whenever he wants. I want you to pay attention, you that criticize, you that are criticizing people, so that you will know what they call spirituality. Then he now continue. He said, Tálíkà náà wá ń dúpẹ́ o, tán bá ti rí wèrè o, wọ́n láwọn ń dúpẹ́ pé ó rí àwọn kò yí. Ẹlẹ́mú ẹlẹ́mú kọ́ máa fi bá wọn jà o, wọ́n á níyẹn ò sí nínú ọ̀rọ̀ tàwọn. Ohun tí ó tó ó sì máa ṣẹ́kù, ìyẹn di dandan. That's for the poor. The poor also, they are thanking God that what is not enough will soon be sufficient. Their life is better than the mad people on the streets. Look at the depth. The rich were thanking God that they are not like poor. The poor is thanking God that he also is not a madman. They are not running after him helter skelter. Look at the depth of wisdom. Then he now continue in a song. He said, wèrè náà wá ń dúpẹ́ o, tó bá rẹ̀ ní tí kò sí o. Á lóun dúpẹ́ pé ẹ̀mí òun ṣì wá o, bẹ́ẹ̀mi bá ṣì wá, ìrètí òun ṣì wá o. So the mad people also, they are thanking God that he is alive, there is hope. One day healing will come. Ó ní wáyé lókè ọba ẹ̀dẹ́ ni, ọ̀rọ̀ Ọlọ́run ọba ẹ̀dẹ́ ni. So this is a depth of misery that first called my attention to this man we are talking about, Dr. Saheed Osupa. Now, if we are not talking about revelational music coming from the depth, look at the depth of that song. Let me give you another one. When it comes to marriage, I will ask you, how many gospel singers have impact to pass across to you in their songs when it comes to marriage? This man touched every aspect of life. That is when you are hustling. The one I just sang now is when you are hustling and things are not working, so that you still cast your hope on God, that one day things will be better. And you have cause to still thank God in that situation. Now, let me not give you another one. When it comes to marriage, he now said that he blessed me with that song also. Because me, I love misery. No, that's a spiritualist. We love misery. Then he said, ìyàwó mi ní ṣùgbọ́n mo fẹ́ràn ṣùgbọ́n ẹ mọ́. Èmi gan ni ó fẹ́ mi mọ́ ṣùgbọ́n mi. Tó bá fẹ́ mi nìkan níbo ni ò fi ṣùgbọ́n mi sí. Bó fẹ́ lómìíràn ó lè tún ju tèmi gan lọ. So he's saying that my wife have bought. I love her with the but.
I also have but. She must love me with my but. If he love me without loving my but, which is the clause in my life, where will he put me? That simply means both wife and husband, we have our own flaws, which we need to just keep on managing within ourselves. If you say your husband is not good, you want to go and marry somebody, who know who you are going to marry to again? You know? And he now said, in his song, he sang it in continuous when it comes to marriage. He said, bí ọmọ lobìnrin jẹ́ fọkùnrin, èyí obìnrin tó bá gbọ́n o. Ó ní yẹgba sọ́mọdé o, ó máa sá tẹlòmíì lọ, ṣùgbọ́n wá gbà kára wá gbà dùndú lọ́mọ kéékèèké fi mojú èèyàn dáadáa. That is for the woman o. Now listen to the man own. He said, bí òjé lobìnrin jẹ́ fọkùnrin, ìyẹn ọkùnrin tó bá gbọ́n o. Ó ní pẹ̀lú sùúrù tó jiná gan pẹ̀lú ẹ̀tàn, ohun tó bá hùn ẹ́ ló padà fi wọ́n rọ. Simply mean, as husband, you need to be patient with your wife. Man, woman, you need to calm down and manage your husband. Any attitude that contradicts peace at home will chase your husband out. That's wisdom. So when we are now talking about a man with message, let me tell you, Dr. Saheed Osupa is a misery. Is a blessing, and is to the intellectual, they call him philosopher. But to me as a spiritualist, I call him a prophet. Because why? He prophesied through his songs and bless people and give hope to life. So people that are criticizing the Pharisee, the Sadducee, when